Ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbóhùn tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò ti tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀ wọ́n ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmọ́lú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń ṣàn fún wàrà tóyin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùnre. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wà láyì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Ilẹ̀ bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Rere òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yeah, ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ̀yin olólùfẹ́ wa ní tòótọ́ àti òdodo. A kí gbogbo yín káàkiri àgbáńlá ayé níbikíbi tí ẹ ti ń wo Ọmọlúkà. Mo kí yín lọ́mọdé lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin lóbìnrin. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, ẹ dákun, ẹ máa bá wa pín ètò yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, ẹ bá wa gbọ́wọ́ lé, ẹ bá wa pín. Ojú òní tì yín o. Mo sọ fún yín, mo ní rẹ́rẹ́ máa rún. Èmi ò ń sọ nǹkan tí ojú mi ò rí, mi ò kì í sọ nǹkan tí mi ò gbọ́. Tí a rí kan tẹ́mi kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ẹ̀yin tẹ́ ẹ bá ń pariwo One Nàìjíríà, mo tẹ́ believe ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo mọ̀ tó ti èyí ṣe tán yìí ṣe One Nàìjíríà, One Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ń ronú pìwàdà, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti change. Ìkan tí ẹ dìídì pè mí ní ọlọ́mọlúkà, ó lóun ò fi pé One Nàìjíríà ẹ máa work mọ́. Ẹ forí tì í, ẹ máa forí tì í, ṣèbí One Nàìjíríà lẹ́fẹ́, ẹ continue tẹ̀síwájú. Bó bá dójú ẹ̀, everybody á lahùn. Now, ẹ wá ṣe rí àwọn àṣírí kan wá tú jáde tí mo wá fẹ́ tú lára ẹ̀ fẹ́yìn ọmọ Yorùbá lénìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní òmọ tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n mo fẹ́ tú díẹ̀ fún yín nínú àwọn àṣírí tó wà ń ta. Ẹ brekete bèbèrè ṣé ẹ rí, ẹ súnmọ́ bí, ẹ bá mi pín program yìí, ẹ bá mi pín, ẹ bá mi pín. Màá tú àwọn àṣírí kan fún yín lénìí. Tá a bá ń sọ yí pé Nàìjíríà, kí ló dé tá a jẹ́ pé Ọlọ́run bless wa, à ń rí owó in mi ìmọ̀ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀, owó yẹn wọlé lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ wá ní ẹ̀yin tèmi, ẹ bá mi pe Ọlámilékan Sóbò pé kó padà wọlé o. Facebook, Tẹ́ ẹ̀ bá ti pín kínní kó wọ 20 lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ò ní tẹ̀síwájú. Màá tẹ̀síwájú lórúkọ Jésù, ṣùgbọ́n mi ò ní continue program yìí. Mi ò ní continue ẹ̀, màá máa bá àwọn tèmi sọ̀rọ̀ ní TikTok. Ẹ pín, ẹ̀yin tẹ́ ń wò, kí ló dé? Ẹ wá ní ẹ fẹ́ jẹ́ kí rẹ̀wẹ̀sì mú ọkàn mi ni. Ẹ fẹ́ jẹ́ kí rẹ̀wẹ̀sì mú ọkàn mi ni. Ẹ dẹ̀ kọ́ ẹ ṣí ẹ program yìí. Gani Olóyèdé nìkan ló sọ̀rọ̀ látàárọ̀. God bless you. Ó plenty. Àwọn ẹ bá be poor. Ó yá, bá ń pín, bá ń pín, bá ń pín. Ẹ jẹ́ kó àṣẹ wọn flag wa ni tàbí ẹ̀yin fúnra yín lẹ flag ara yín tẹ̀ jẹ́ kí program ó jáde. Ẹ pín jọ, ẹ̀yin tèmi ní TikTok. Mo gbé fún yín jàre, orí yín wà ń bẹ̀. Ó bẹ̀bẹ̀ ń bẹ̀ ń bẹ̀bẹ̀ ń bẹ̀, orí yín wà ń bẹ̀bẹ̀ ń bẹ̀, ó bẹ̀bẹ̀ ń bẹ̀ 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 bẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ṣé ẹ rí bí mo ṣe wà ayé sọ, màá bá pàtì fún yín. Èmi ò kì í màá bá ọ̀rọ̀ mi fíní. Ṣé ẹ rí, wọ́n ní ọmọ ẹlẹ́ran ń jẹ egun. Ọ̀rọ̀ Nàìjíríà kọjá pé kọ́mọ ẹlẹ́ran jẹ. Ọmọ ẹlẹ́ran ò rí egun ni o. Ọmọ ẹlẹ́ran ò tiẹ̀ rí egun sójú. Wọ́n ní kò yẹ kó máa láṣọ wọ àkísà. Ọmọ aláṣọ Nàìjíríà tó bá rí àkísà ni ó máa fò mọ́ o. Ẹ gbọ́, tó bá rí àkísà á fò mọ́. Ṣé wá rí problem tá a wá wọnú ẹ̀? Òun ni problem eléyìí ló dẹ̀ dùn mí sọ́pọ̀lọpọ̀ nínú yín. Moses ṣe ń jẹ́ pé ayé lágbàgbà tí ọ̀pọ̀lọpọ̀ ìyà tó ń jẹ Nàìjíríà, tó jẹ ìran ọmọ Yorùbá, òun ni ìran kì í ṣèmi mo kúkú ní, tàbí pé tó bá lè bàjẹ́ kó bàjẹ́, ṣèbí kì í ṣe tèmi nìkan. Ṣé rí ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ kí ìwọ àtèèyàn jọ ra ilẹ̀. Tẹ́ ẹ bá jọ ra ilẹ̀ papọ̀, ìwọ dá owó, òun dá owó, bóyá ẹ ra ilẹ̀ yẹn ní ₦1 million, ìwọ contribute 500, ẹni yẹn náà contribute 500, ẹ wá jọ ra ilẹ̀ yẹn. Tí ilẹ̀ yẹn bá kùngbẹ́, wàá máa dúró de ẹnì kejì ẹ pé kó wá ṣe é. Tí ò bá lè ṣe, kó bàjẹ́. Tóun ò bá ṣe, ẹnì kejì náà máa dúró pé ó yẹ kóun náà lè ṣe é, ṣe bá a jọ níní. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, ẹ fi gbó, ẹ fi ilẹ̀ yẹn, ẹ fi sílẹ̀, akúngbó, akúngbẹ́, nǹkan á máa bàjẹ́ níbẹ̀. Torí pé kí ni? Kì í ṣe wọ nìkan ló ní. Tó bá jẹ́ pé wọ nìkan ló ní ni, wàá mójútó dáadáa, ò ní jẹ́ kó bàjẹ́. Wàhálà tí Nàìjíríà ń kojú tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín mọ̀ tẹ́ẹ̀dẹ̀ fẹ́ ṣòótọ́, òun ni mò ń sọ fún yín. Àwọn Ìgbò, wọ́n rí Nàìjíríà bíi pé ṣèbí kì í ṣàwa nìkan la ní, tó bá lè wó kó wó. Àwọn Fúlàní, àwọn Haúsá, wọ́n rí Nàìjíríà pé ṣèbí kì í ṣe tiwa nìkan, ṣèbí gbogbo wa náà ló jọ ní, kó bá lè bàjẹ́ kó bàjẹ́. Àwọn Yorùbá náà nìkan, àwọn náà ń wo Nàìjíríà pé wẹ́ kì í ṣàṣàwa nìkan la ní, tá a bá gbé gbégbégbé, tá a bá lè gbé àgbèjù lẹ́ẹ̀, tó bá lè fọ́ kó fọ́. Ṣé ẹ rí, tí a bá ń continue bí eléyìí pẹ̀lú àlàyé tí mò ń ṣe fún yín ní wíníwíní yìí, kò sígbà tí ò ní pàpà wó at last, and that is our prayer. The only thing tó kàn ń ṣẹlẹ̀ ni wípé a fẹ́ kí ìyà tó máa di àwa mẹ̀kúnnù kó dínkù. Àwa fẹ́ kán jà lókè, kán jọ fi kán ṣe ìṣe tí wọ́n ṣe yìí kó lè túká. Ṣùgbọ́n tá a bá sọ yìí pé kó túká bẹ́ẹ̀, àwa fúnra wa tá a jẹ́ mẹ̀kúnnù, tá a bá ti fẹ́ kí ìyà yẹn ó pọ̀ lórí wa, torí orí wa náà ti fẹ́ pọ̀ gbogbo àgbọn, tá a bá ti fẹ́, àwa gbọ́dọ̀ gbéra right now, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ tiwa. Àwọn Fúlàní, Haúsá, wọ́n rí Nàìjíríà pé kí ló kàn wá, ṣèbí kì í ṣàwa nìkan lónìí. Àwọn Ìgbò náà ní kí ló kàn wọ́n, ṣèbí kì í ṣe tiwọn nìkan. Yorùbá ń tiraka láti gbé. Ẹ̀rí tí Nàìjíríà débì kan, kò ní fẹ́ wo Yorùbá nìkan, fẹ́ wo gbogbo ẹ̀yà. Bó ṣe máa fún Ìgbò lá máa fún Haúsá, lá máa fún Yorùbá. The same thing, ìwà tí ó wà ní Yorùbá nìyẹn. Ṣùgbọ́n Yorùbá náà wá tiraka ńlá gbé tí ò ṣeé gbé àgbélẹ̀. Ṣùgbọ́n ìrírí tá a rí, gbogbo majority ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ̀ ń gbé Nàìjíríà nígbè pé èmi ni mo ní, kì í dẹ̀ iṣẹ́ yìí nìkan. Gbé e lẹ̀, ó jù ẹ lọ, ó wúwo jù ẹ lọ, ó wúwo jù yín lọ. Àwa lè kéré, ṣùgbọ́n òótọ́ a máa sọra ẹ̀. Ẹ̀yin tí Facebook, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ wá lé ní?
Ṣẹ̀ṣẹ̀ wa ló pọ̀ tó bẹ́ẹ̀. Ẹ wo TikTok gan, wọ́n pàpà tí ń fún wa ní like bá a ṣe ṣe tó. Ẹni tá àti ẹ̀ mọ̀ tó jẹ́ ordinary user ló kàn fún wa ní like. God bless you, God bless you. Kí ló dé ẹ̀yin Facebook? Ẹ pín náà, ẹ ṣí ẹ kẹ jẹ́ káwọn èèyàn wọlé kẹ. Tí a bá ń continue bẹ́ẹ̀, ìyà yẹn orí àwa mẹ̀kúnnù náà ti máa máa fọ́. Ibo ni mo wá ń lọ lénìí? Mo fẹ́ ṣàlàyé ọ̀nà mẹ́ta tí gbogbo wàrà àti oyin tó ń sun nínú Nàìjíríà, ọ̀nà mẹ́ta tí wọ́n ń gbà kó sá lọ, mo fẹ́ sọ fún yín lénìí. Gani Olóyèdè, God will bless you. I trust you. T-Boy Kuka Koka, God bless you. Thank you. Ẹ má mi pín. Sami Ṣeun, thank you. God bless you. Ọ̀nà mẹ́ta, ẹ wà surprise nígbà táwọn orílẹ̀-èdè kan lágbàáyé bá wo Nàìjíríà ṣùṣù, tán sọ pé Nàìjíríà is rich, tó sọ pé Nàìjíríà is rich. Táwọn orílẹ̀-èdè kan wò wá tán ní Nàìjíríà lówó, kò yẹ kí ìyà jẹ wọ́n. Wọn ò parọ́, wọ́n rí Nàìjíríà fínífíní, wọ́n rí pé we are rich. Mo sọ fáwọn èèyàn, kì í ṣe pé mo fi sọ àsọdùn, mi ò exaggerate. Fact and figure ni mo gbé fún yín. Fact ni mò ń sọ fún yín. Lórílẹ̀‐èdè tó wà lágbàáyé lénìí, ó lójú àwọn tá a bá máa ka orílẹ̀-èdè ní èjì, ẹ̀ta, ẹ̀rin, àrùn, orílẹ̀-èdè tó lówó ju ilẹ̀ tí tó lówó ju Nàìjíríà lọ kò yẹ kó ju orílẹ̀-èdè 10. Tá a lè sọ pé òkè àwọn ilé lówó ju Nàìjíríà lọ, kò yẹ kó ju 10 lọ. Bọ́dá bá gbé lódindi, tá a lódindi tí ò ń sọ̀rọ̀ wọ́n ní Nigeria is rich, Nigeria is blessed. Wọ́n ní kíní kan ọ̀rọ̀ náà pé lórílẹ̀‐èdè yìí ó ń sun ní every corner ní ọrọ̀ ti ń sun fún ìran ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé àwa ni ìyà jẹ jù láyé? Kò lè ṣe kí ìyà má jẹ wá. Ìdí ni wípé ọrọ̀ tọ́lọ́run fi àyè ẹ̀ dẹ̀ pé kó máa sun jáde yẹn, àwọn tó ń kó ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ làwọn tó ń kó tó ń pocket ẹ̀ tán gbàtọ̀nà ọ̀nà èrú wọn kò lọ. Mo sọ fún yín, báwo lẹ ṣe expect pé ìyà ò ní máa jẹ yín ní Nàìjíríà? Ẹ generate 20 trillion lọ́dún. Mo fi ṣe example ni o. Ẹ generate 20 trillion lọ́dún. 20 trillion yẹn, wọ́n jí 19 trillion nínú ẹ̀, wọ́n jí kó. Àwọn tó jí kó, mo fẹ́ mo tún gara mo fún yín láwọn in tó ń fa ìyà tó ń jẹ gbogbo àwa tá a wà nílẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí ni mo sọ fún yín. Nínú 90 million tí wọ́n jí kó, tó bá jẹ́ wípé wọ́n ná bíi 2, 3, 4 trillion lára ẹ̀ sí Nàìjíríà ni, ìyà yẹn ṣe wọ́n pàtó dínkù. 19 trillion wọ́n jí kó yẹn, wọn ò níbi invest sí Nàìjíríà. Wọ́n á tún kó, wọ́n á pa lóṣù ká, wọ́n kó lọ sí another country. Wọ́n gbé lọ Germany, wọ́n gbé lọ Kuwait, wọ́n gbé lọ Switzerland, wọ́n gbé lọ sí London, wọ́n gbé lọ America, wọ́n gbé wọ Canada, wọ́n gbé lọ China, wọ́n gbé lọ Dubai. Wọ́n ra property, wọ́n invest síbẹ̀. Ìmí wọ́n kọ́ best hospital síbẹ̀, ìmí wọ́n kọ́ big hotel síbẹ̀, five star hotel wọ́n kọ́ káàkiri. Ìtò yẹ kí àwọn ṣe sórílẹ̀ owó tó jí kọ́ kán fi ṣe nǹkan sí Nàìjíríà, káwọn èèyàn tó ríṣẹ́ bẹ̀ kán lè bọ́ ọmọ wọn. They will never take that money to do anything in Nigeria. They will take that money back abroad. Wọ́n á tún kó lọ. Àwọn wọ̀nyẹn náà, inú wọn máa dùn báwọn èèyàn wá invest lọ́dọ̀ wọn. Ìwọ tó dẹ̀ invest síbẹ̀, they are making money from you, torí òyìnbó ò ní nǹkan kan tí wọ́n ń rò ju pé kó ṣáà san tax. Bó o ṣe ń invest síbẹ̀, you must pay tax. Bó o dẹ̀ invest, bó jẹ́ ilé lásán ló kọ́, wàá san tax lórí ilé tó ń kọ́ yẹn. Ọdọọdún ni, kò yẹ. You must pay your tenement rate on that house. Wọ́n sanwó fún wọn. But here tó ti jí owó yẹn kó, ìyà jẹ wọ́n, ebi pa wọ́n, ìṣẹ́ ń mú wọn, wọ́n kàwé, wọn ò ríṣẹ́ ṣe. Ṣé ẹ ti rí ibi tí ìyà fi ń jẹ gbogbo wa? Nígbà tí ẹ bá ṣiṣẹ́ láti ìdí epo, olóye tẹ́ ẹ pa wọlé láti Port Authority wa, Olóye tẹ́ ẹ pa wọlé, importing and exporting, olóye tẹ́ ẹ pa wọlé láti àwọn tax lóríṣiríṣi, Federal Inland Revenue Service, olóye tẹ́ ẹ pa wọlé láti ọ̀dọ̀ àwọn custom, olóye tẹ́ ẹ pa wọlé. Gbogbo owó ìwà wọlé, mo béèrè, níbo lowó yẹn wọlé sí? Tẹ́ ẹ bá wá máa gbọ́, federal government á sọ fún yín, wọ́n ní àwọn bọ́jẹ̀tì 40 trillion for year 2024. Don't be surprised tó o bá tó o kàn fetí gbọ́ yí pé bọ́jẹ̀tì 40 trillion, tó o dẹ̀ fojú rí kankan nínú ẹ̀, má wà surprise. O ò lè rí i, kò lè dé sàkání ẹ̀. Wọ́n wá pín owó yẹn, wọ́n á pín wẹ́wẹ́wẹ́wẹ́. Ètò lọ sí Ministry of Education, ètò lọ Ministry of Agri, ètò lọ sí Ministry of kí ló kàn mí pẹ̀lú Abdullahi Dangote, ètò lọ sí Ministry of Finance, Ministry of igbá, ètò lọ sí House of Assembly, ètò lọ sí ní Senate, ètò lọ sí igbá. Wọ́n á wá pín lóríṣiríṣi. Èyí tá lọ sí Ministry of Works, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n á wá mú owó yẹn, wọ́n á tún dọ́gbọ́n, wọ́n á ṣe é bírílò bírílò, wọ́n mọ gbọ́n tó máa dá, wọ́n á gbé owó yẹn, wọ́n á gbé rá, wọ́n á gbé fò. Ìwádìí ẹ̀ ń fẹ́ tí ń gbọ́ ipe wọ́n ṣe bọ́jẹ̀tì, ipe wọ́n náà fẹ́ náwó, wọ́n fẹ́ ṣe bá, wọ́n fẹ́ ṣàwo. Mo ka news kan recently, mo rí tí ẹnìkan sọ pé Nigeria government says they want to spend about ₦128 billion láti ṣe oúnjẹ fún public school. Mo rẹ́rìn títí títí. Àwọn kan ló tún fẹ́ jẹun níbẹ̀, àwọn kan ló tún fẹ́ yó níbẹ̀. Má wà surprise tán bá dé school, tán gbé fídíò, wọ́n á lọ school, wọ́n á so oúnjẹ fún wọn lọ́jọ́ kan, wọ́n á ya fídíò. Ibẹ̀ ni wàá ti rí tí Tinubu jòkó sẹ́gbẹ́ àwọn ọmọ wọn yẹn, á wá gbé abọ́, òun náà máa bá wọn jẹun. Irú èyí tí bọ̀dá Yẹmí ṣe nígbà tó jẹ́ vice principal. Ó ní vice principal, ìgbà tó ṣe vice president, irú èyí tí bọ̀dá Yẹmí ṣe ẹ alóhùn lánàá so oúnjẹ fáwọn ọmọ, á wá lọ jòkó tì wọ́n sínú class, òun náà mú abọ́ dání. On a normal day they can't do it. They are only working for what they want to embezzle. Owó tó fẹ́ jí kó lọ ni wọ́n ń ṣiṣẹ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tó bá ní kán kẹsẹ̀ sẹ́rọ̀ fọ̀, wọ́n á kẹsẹ̀ sí. Wọ́n fẹ́ jí owó kó ni, kò sí kankan tó fẹ́ ṣe jù yẹn lọ. It's not that they love those children, they don't love them. Kò ọ̀rọ̀ wọn ò kàn, kò kàn wọ́n. Owó tó fẹ́ jí kó yẹn náà ń ṣiṣẹ́. Tẹ́ ẹ bá bìrì pẹ́ rí wọn, wọ́n jókòó, ẹ wá rí i pé bóyá torí yẹn inú wọn dùn. Bàbá ńlá irọ́ ni, inú wọn kankan ò dùn, wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ wọn yẹn. Owó tó fẹ́ jí kó, òun ni wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Sẹ́ni nígbà tó bá mú gbogbo owó yẹn láti ibì kan dé kejì, wọ́n ti ṣe bọ́jẹ̀tì. Nínú bọ́jẹ̀tì yẹn, ó lóye tí president á bọ́jẹ̀tì sọ́dọ̀ ara ẹ̀, eléyìí tó fúnra ẹ̀ máa kó, eléyìí tó máa bù sí Aso Rock, the presidential villa itself, oye tó máa bọ́jẹ̀tì síbẹ̀, oye tó máa bọ́jẹ̀tì sí Ministry of Works, tó jẹ́ pé wọ́n á kàn sọ pé bọ́jẹ̀tì ẹ̀ ni, tó jẹ́ pé àpò tó lọ ọ̀tọ̀ ni. The question is this: gbogbo owó tí wọ́n wá ń jẹ ẹgbẹ́ ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n sáré, ẹ jẹ́ ká ṣe arithmetic kékeré kan níwọ̀nba ṣókí, kẹ́ ẹ lè tiẹ̀ mọ̀ tá à ń tẹnu mọ́, tá à ń sọ wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí ó yé mi. Wọ́n ní Nàìjíríà à ń generate, mi ò mọye millions of barrels tí wọ́n ń tà per day, but let us agree pé in a day, minimum àbí maximum of 1.5 million barrels ni wọ́n ń rí ní Nàìjíríà lójúmọ́. 1.5 million barrels per day, 1,500,000 per day. Èló ni wọ́n ta barrel kankan lọ́wọ́lọ́wọ́ currently ní international market? Mo mọ̀, mi ò current débẹ̀ yẹn dó, mi ò fẹ́ wo ni o. Tí n bá fẹ́ wò ó, màá wò ó sí, màá mọ iye tó jẹ́, màá lọ sínú Google sí, màá Google ẹ̀ jáde, á dẹ̀ gbé wá fún mi neat. But èmi fẹ́ kẹ́ mọ̀, kò tiẹ̀ nídìí pé mò ń ṣàkótónu. Let me bring it out. Yes, mo ti fẹ́ gbé jáde bẹ́ẹ̀ yẹn, má worry, ayé ti là.
Yes, ìdí mò ń wò bíbá, mò ń wo 77, 77.6, 70. Gbogbo méjì jáde, 77. Mo rí $77.6 per barrel. Náà ẹ jẹ́ ká wá multiply ẹ̀, seven multiply by 77.6, á fún wa ní $116,400,000 lójúmọ́. Not náírà o. Wọn ò kì í ta epo crude oil wa, wọn ò kì í ta ní náírà, wọ́n ta ní dọ́là náà fi ń ta. Gbogbo wa la mọ̀, world market náà ti ń tà á. Okay, in a day wọ́n á generate $116,400,000 per day. Kò dẹ̀ sí nínú ìtàn ipe àrọ́jọ́ kan tí wọn ò kì í wa epo. Mi ò gbọ́ nínú ìtàn. 365 days náà fi ń wa epo ní Nàìjíríà. Àtẹ̀yí tó ń jí wà o, àtẹ̀yí tó wà ní ti ojúlówó. Mi ò tí ì fẹ́ sọ̀rọ̀ lọ bí àwọn epo yìí tí wọ́n ń jí wà, mi ò fẹ́ sọ fún yín. Ẹ má jẹ́ kí n tàn yín, ẹ̀yin mẹ̀kúnnù bíi tèmi. Tẹ́ ẹ bá dìde kẹ́ ẹ gbára yín, those people wọ́n á jẹ yín tán pátápátá, wọ́n á jẹ yín kan egun. Wọn ò wá ní jẹ yín kan egun nìkan, wọ́n á jẹ àwọn ọmọ yín, wọ́n á jẹ ìran dé ìran yín. Wọn ò ní jẹ́ kẹ́ ní ìran, wọn ò ní jẹ́ kẹ́ lọ́la. Those people you are looking at, ẹ mọ kankan táwa bá ń ké tá à ń pariwo ní taari. Listen, wàá wá multiply owó yìí, àwa jẹ multiply by 365 days. That will give you 42 billion 486 million. Ẹ gbọ́ kí tí mo sọ, $46 billion 486 million, not naira, dollar. Gbogbo bájẹ́ẹ̀tì tí wọ́n ṣe fún Nàìjíríà lọ́dún yìí, ẹ̀yin èèyàn mi, kò wọ 42 billion. Ṣe bẹ́ẹ̀ current jù mí? Ẹ lọ, ẹ má tún Google, ẹ má gbé jáde. Ayé ò le tó yẹn. Kẹ́ ẹ lọ wò ó. How much is Nigeria budget for 2024? 28.7 trillion. Ó wà, òun ni mo òun lẹ̀ ń wò yìí o, 27.8 trillion. Ẹ ní bínú tẹ́ ẹ bá rí wò, inú Google mo ti gbé jáde. That is the total budget tí Nàìjíríà ṣe fún gbogbo ọmọ Nàìjíríà lọ́dún yìí. Owó tí wọ́n dẹ̀ fẹ́ rí nídìí epo nìkan, $42.4 billion. Now ẹ jẹ́ ká wá exchange owó yẹn into naira. Ẹ tún wá gbọ́ o, mo máa ń wà just nínú gbogbo nǹkan tí mò ń ṣe kí má bàa ṣe mistake. Owó yìí mi ní fi ṣe black market tá a fẹ́ change yìí, kò ní jẹ́ black market. A máa fi exchange federal government rate, CBN rate fúnra ẹ̀. Mi ò ní fi exchange ẹ̀. Kí lẹ̀ ní federal government rate lọ́wọ́lọ́wọ́? ₦951, ₦951, that is CBN rate. Àwa jẹ́ 42 billion yẹn multiply by ₦951, that will give you, ẹ̀yin èèyàn mi, á fún ẹ ní 40 trillion four. Ẹ gbọ́ mi dáadáa, ẹ pín program yìí. What is happening? Wọ́n ti flag wa, kò sí wàhálà, máa parí ètò mi, mi ò ń mi ní stop ẹ. 40 trillion 404 billion 186 million naira á fún yín nìkan nìkan ní orí epo nìkan nìkan. Ṣé àwọn pé ọ̀rọ̀ epo ni mò ń sọ? Mi ò lọ sí di Federal Inland Revenue Service, mi ò lọ bẹ̀, owó tó fẹ́ jáde láti bẹ̀. Mi ò lọ sí di Port Authority and Blue Economy, Blue and Marine Economy, mi ò lọ bẹ̀ o.
Èló ni mo pe bájẹ̀tì Nàìjíríà lẹ́ẹ̀kan yìí tẹ̀ ń tẹ̀lé mi? Ẹ̀wọ̀n flag náà kò kan yé. We go do wetin we wan do. Ẹni bá flag ó flag sáyé ara ẹ̀ kò mí. Gbá, mo sọ fún yín oye tí bọ́jẹ̀tì Nàìjíríà jẹ́ lọ́dún yìí lẹ́ẹ̀kan. Ẹjọ́, èló ni bọ́jẹ̀tì yẹn? 27 point, ó sì wà ń bí mi tí ì parẹ́, 27, I mean ₦28.7 trillion. Ẹ yọ owó yẹn kúrò nínú owó epo nìkan tí wọ́n rí yìí. That is minus 27 trillion 700 billion. Tẹ́ ẹ bá yọ kúrò, owó yẹn sì máa pàpà ṣẹ́kù ₦12.7 trillion. Ẹ gbọ́, ó sì kù 12 trillion 704 billion 186 million naira. Ó sì kù sílẹ̀ 12 trillion. Mi sọ pé billion, 12 trillion ó sì ṣẹ́kù. Kájẹ wàá gbà pé nínú ẹ̀ wọ́n á service ibi tí wọ́n ń lò, wọ́n á sanwó àwọn òṣìṣẹ́. Ẹ jọ̀ọ́, ṣé òṣìṣẹ́ tó fẹ́ sanwó fún, ṣé wọ́n fẹ́ gba 12 trillion as salary ni? Ṣé wọ́n fẹ́ maintain ibẹ̀ with 12 trillion ni? If 12 trillion should be spent on all those refineries, I can guarantee you that all those refineries will be working. Wọ́n ti ẹ mọ̀, wọ́n tún ti gbé ẹ̀tàn kan bọ̀ báyìí, wọ́n ní Port Harcourt refinery ti ń ṣiṣẹ́ aṣojú wa. Ṣèbí tó bá ṣiṣẹ́, expectation wa ni pé képo rọ̀. Àwọn tó ń tepo fún wa, òkè òkun náà ti lọ ń repo wá, dọ́là ló lọ fi ń rà wá. Òun ló jẹ́ képo wọ́n tó fi wọ ₦750 tá à ń rà á. Nígbà tó bá dẹ̀ ní refinery kan ti ṣiṣẹ́ bí, ó ṣàyẹ kí àyípadà kó dé. Ẹ jẹ́ ká wàrà tó fẹ́ ṣẹlẹ̀ ní ọdún yìí. Tó bá ń tàn ẹ́, tó yẹ kí wọ́n tàn àbẹ́là. Èmi ò ń ṣe ẹni tán lè máa tàn. Nobody can tàn me. Ẹ tí ì rí kankan máa tú àwọn ọ̀rọ̀ fún yín. Ṣé wá níbi tí Nàìjíríà wọ̀ sí dé upon owó tí wọ́n rí yìí, ṣé mọ̀ pé possibility wà kí barrel tí wọ́n ń ṣe lójúmọ́ kó ju 1.5 million barrels? Mo tún lè browse ẹ̀, kò ní. Of oil Nigeria sell in a day, sorry, in a day. Yes, mo tún ti rí o, mo tún ti rí, o tún ti gbé jáde fún mi. Mo sì jánà nǹkan tí mo rí nínú Google báyìí, ó sọ fún mi pé 1.67 trillion barrel per day, pé òun náà máa ń ṣe ní Nàìjíríà lójúmọ́. Ẹ lọ Google, ẹ máa rí inú Google yẹn, mo ti ń wò ó sí báyìí. Kò ilé sọ̀rọ̀ onírọ́. 1.673 million barrels per day ní Nàìjíríà produce. Èmi estimate 1.5 million barrel fún yín ló gbé 40 trillion yẹn wá o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, sọmọ ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà náà, we are in this mess together. Ẹ tí ì rí kankan, ẹ gbọ́, ẹ rí kankan. Tẹ́ bá kúrò lórí epo, ẹ wàá bọ́ sórí Port Authority tí mo ti ṣàlàyé ẹ̀ fún yín lọ́pọ̀lọpọ̀ ọgbà tí mo rí àríṣà wọn. From our port alone, kì í ṣe pé kí ọdún jọ kẹ́ ẹ má generate 30 trillion from that port alone. Gbogbo yín lẹ mọ̀ olóye tí wọ́n ń gba mọ́tò jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, olóye tí wàá san ship ẹ kó tó land sí port wa, olóye tí wàá san, olóye ship tó land lójúmọ́, olóye ship tó ń kẹ́rù wọlé lójúmọ́, olóye ship tó ń kẹ́rù jáde lójúmọ́. Gbogbo wọn náà ń sanwó. Gbogbo owó yẹn ni mo ló wọlé sí 30 trillion from Nigerian Port Authority alone. Wọn ò lè ever declare fún yín pé wọ́n rí owó tó tó bẹ́ẹ̀ with evidence. Mo sọ̀rọ̀ Nigeria Port Authority, mi ò tí ì lọ sí Nigerian Shippers Council.
Kẹ́ ẹ tún mọ iye tó wọlé from Nigerian Shippers Council. Kẹ́ ẹ tún kúrò níbẹ̀, kẹ́ ẹ lọ sí NIMASA, kẹ́ ẹ tún mọ iye tí NIMASA fúnra wọn tí wọ́n ń generate wọlé sí Nàìjíríà. Níbo lowó ìwọlẹ̀ sí? Ẹ jẹ́ jọ béèrè lọ́wọ́ ara wa. Tó yẹ kí ìyà jẹ yín ni. Mo tún fẹ́ ṣe kankan fún yín sí. Mo tún fẹ́ ṣe kankan kẹ́ ẹ lè mọ̀ yín pé gbogbo tá à ń sọ yìí, 40, 40 billion, 700 billion, good. Ṣé mọ̀ pé ẹ̀kan mo sọ fún yín pé owó epo yẹn ńgbà tán change ẹ̀ sí CBN rate, ó fún wa ní ₦40.7 trillion. Kí ni gbogbo population Nàìjíríà? Ẹ ní sùúrù o, kí ni population wa ní Nàìjíríà? Ká tiẹ̀ wá gbà pé approximately bá jẹ́ 220 million, 220 million. Ẹ jẹ́ ká wá pín owó yìí sí 220 million, ká wo iye tó máa kan oníkálukú, divided by 220. Ó gbé jáde lọ́dọ̀ mi pé oye tó máa kan ẹnì kankan is ₦185,000 tó máa kan ẹnì kankan. But ẹ wá jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, béèrè lọ́wọ́ ara ẹ, ìwọ tó ń wo fídíò Ọmọlúkà lọ́wọ́lọ́wọ́, throughout a year, ǹjọ́ jèrè ₦5,000 lọ́wọ́ ìjọba Nàìjíríà? Mo béèrè lọ́wọ́ mi, sọ pé individuals, ǹjọ́ jèrè ₦5,000 lọ́wọ́ ìjọba Nàìjíríà? O lọ sọ́spítù, orí bẹ́ẹ̀ lò lọ́fẹ̀ẹ́, wọ́n rògùn lò fún ẹ. O wọ mọ́tò, o sanwó, wọ́n fi ẹ́ lẹ̀ kó wọ́ lọ́fẹ̀ẹ́. O rán ọmọ ẹ lọ school, o sanwó, o lọ school lọ́fẹ̀ẹ́. Èrè wo ló jẹ́ lára Nàìjíríà tó wọ̀ tí 185,000? Èrè tó jẹ́ nìkan ò ju pé òun rìn lórí ilẹ̀, wọn ò gbowó ilẹ̀ tó òun rìn lórí ẹ̀, wọn ò gbà lọ́wọ́ ẹ̀. Ó rìn ní omi sọ́gbó wa mọ́tò o, lórí tó bá wa mọ́tò wá sanwó, tó bá wa kẹ̀kẹ́ wá sanwó, tó bá wa masínì wá sanwó. Ó kàn ń rìn nílẹ̀ lásán, oògùn kẹ̀kẹ́, oògùn masínì, oògùn mọ́tò. Èrè tó jẹ́ lọ́dọ̀ federal government tó jẹ́ ọ̀fẹ́ lófo nìyẹn tó jẹ́. Ẹni tí ò gbọ́n làwẹ̀ ń gbò. Ẹ jẹ́ tagírí kẹ́ ẹ jígìrì, ẹ jígìrì. Ẹ mọ̀ tí bá sọ̀rọ̀ fún yín, tí bá sọ̀rọ̀ fún yín, àwa ṣèwádìí ni. I am not saying I am perfect. I am not saying I've seen everything tàbí I know everything rárá. Àwa náà ń béèrè ni. Ẹni bá béèrè ọ̀nà kì í ṣìnà ni. But tí tó jẹ́ kó ń ta mí lára ni pé ìyà tó ń jẹ ẹ̀yin mẹ̀kúnnù wọ̀nyí, tẹ́ ẹ bá lérò pópin máa dé bá ẹ tara yín jẹ. Mo challenge yín, gbogbo owó yìí, ibo ló wọ̀? Níbo ló wọ̀ lórí epo nìkan? Ẹ má gbàgbé, wọ́n ní ní ọdún tó kọjá, about $25 million, $25 billion wọ́n ló sọnù lẹ́NNPC níbi tó ti ń pọn epo. Former governor CBN ló sọ, ó ní wọn ò rí nǹkan kan ṣe sí dọ́là. Ẹ lè rí nǹkan kan ṣe sí, torí àpapín àpapín ni gbogbo wọn fi ń ṣe. Àwọn kan pariwo Tinubu must probe Buhari, he must arrest Buhari, kó wá sọ tẹnu ẹ̀, kó wá ṣe ti bí. Tinubu ò lè probe ẹ̀. Kí ló dé tí Yar'Adua ò probe Ọbásanjọ́? Kí ló dé tí Jonathan nígbà tó take over tán, kí ló dé tí ò probe Ọbásanjọ́? Kí ló dé tí Buhari ò probe Jonathan? Kí ló dé tẹ̀tún expect pé Tinubu á wá probe Buhari? Wọn kò ní probe ẹ̀. Àpapín ni wọ́n ti jọ mọ́. Bú tiẹ̀ kẹ́mi wá bú tèmi ni. Wọn ò ní probe ẹ̀. After all, tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ jẹ́ kí justice kó wà, ìgbà tẹ́ ẹ bá wà lórí oyè ni immunity cover yín. When you are out of that position, no more immunity. Kí ló dé tí wọn ò arrest wọn? Kí ló dé tí wọn ò tiẹ̀ pè wọ́n tán ní ẹ máa bọ̀, ẹ wá sọ tẹnu yín? Ẹ̀yin ọmọ yìí Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, you na never see anything. I don tell una say na shege una dey see now. Shege Pro Max dey come. Shege Pro Max Plus dey come. Una never no see anything o. You just dey start. Ẹ mọ kíní, ẹ kì í mọ kíní kẹ̀kẹ́. Mo ṣe estimate fún yín nìkan.
Lórí owó epo nìkan. Ẹ̀ẹ́dẹ̀ má gbàgbé estimate mo ṣe fún yín lórí 1.5 million barrels ni. Mo dẹ̀ mo browse ẹ̀ jáde, ó sọ wípé 1.67 million barrels ni wọ́n rí. Ó bí pé gbàgbé àgbà bá máa convert ẹ̀ sówó, automatically a máa wọ bíi 50 trillion, 50 trillion of naira tó ń jáde. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo bí yín ní, ẹ̀yin ọmọ Nàìjíríà, níbo lowó yẹn wọ̀? Ìwọ sì jókòó síbi kan ṣe wọ́n Nàìjíríà, Nàìjíríà táwọn kan ń gbé pé tó bá máa fọ́ká kó fọ́ká, tó bá lè túká kó túká, wọ́n dẹ̀ ń di ayé ẹ. Ìwọ dẹ̀ dìdìrìn, ó mùmú, ó ya ọ̀dà, ó ya ṣùgbọ́n ó ya dìdìrín dírógbó, ó ya dìdìrín dìran. You are shouting one Nigeria láyé ẹ, and some people that are wiser than you are somewhere embezzling, swallowing that money, laundering the money to abroad to invest in another country. Tí wọn ò bí mẹ́tàlá kù yálà kú bá bá ẹ̀ dáa kó o dé country yẹn, kó o wọ bẹ̀, wọ́n arrest ẹ, wọ́n gbé ẹ lọ sẹ́wọ̀n. O impersonate owó ẹ, oògùn ojú ẹ tó yẹ kó jẹ nínú ẹ, wọ́n ti kó lọ, wọ́n ti fi lọ kọ́ ilé iṣẹ́ sí ibi míì. Wàá wá lọ bẹ̀, wá ní owó wálẹ̀ jí o. For that reason, o fẹ́ wọnú ilé iṣẹ́ yẹn, ẹ̀wọ̀n ni wàá kú sí. Ẹ jí, this is new year. If you are still believing one Nigeria, mi ò ní ká má wàá arrest mi gbogbo ẹ̀yin ẹni, please do and see if this agitation will stop, if this campaign will stop. Ẹ̀yin wo, I am a single person. Kill, arrest, do whatever you want to do, I don't bloody care. Ẹ̀ẹ̀kan péré lèèyàn ń lọ, mo ti sọ fún yín many times. Ìrìn àjò yìí, Yorùbá gbọ́dọ̀ jáde, ó ju bàbá alákùn tèmi lọ. We are talking of a nation. We must get out of Nigeria by fire, by force. By kí ni mo pè é? By fire, by force. Ẹ dẹ̀ má jẹ́ kí n tàn yín, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà fúnra ẹ̀ máa túká. Mo sọ fún yín, daddy mi kan tó bá mi sọ̀rọ̀ l'Amẹ́ríkà, ó ní ọmọ Lúkà, kò sí tó ń jẹ́ Nàìjíríà mọ́. The current Nigeria is a conspiracy of the elite. Àwọn elite wa, àwọn ló ń jẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Àwọn náà fẹ́ kúkú wọ́, wọ́n fẹ́ họ́ jẹ tán, kó má sí kankan mọ́, kó tó di pé wọ́n ju kòròfo ẹ̀ sílẹ̀, kó dún gbọ̀ngàngàn, kó wá túká. Ẹ wá gbọ́, mo wá fẹ́ sọ ọ̀nà mẹ́ta gbogbo owó yìí tó ṣe wọlé tó ṣe mọ̀ pé mo sọ fún yín, mo ní àwọn kan wà tí wọ́n ń lò tó fi orí wọn tó fi ń kó owó yẹn sá lọ. Máa fún yín lọ́nà mẹ́ta yẹn. Ó pọ̀ tó ń gbà fi kówó wa sá lọ o. Mo fẹ́ fún yín ní three hint nínú ẹ̀ tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ láyé àtọ̀run. Àkọ́kọ́ nínú wọn tí gbogbo yín ò fura sí tẹ́ ẹ̀ mọ̀, òun ni Aliko Dangote, Dangote Group. Àwa wọ́n challenge Dangote Group lẹ́nu, mo challenge Nigerian government. Ẹgbẹ́ àwọn stakeholders, let us know the stakeholders in Dangote's group. We want to know them. Ẹ gbé wọn jáde with sincerity, kó má sí irọ́, kó má sí èké. Ẹ gbé àwọn stakeholders Dangote Group, ẹ gbé wọn jáde. A fẹ́ mọ iye àwọn tí wọ́n ní stake sí Dangote Group yẹn. Mo ń sọ fún yín ni, tẹ́ ẹ bá mùmú, tẹ́ ẹ yọ ọ̀dà, èmi ò yá ọ̀dà. Mi ìyá dìdìrì, ìyá mi ò bí ṣùgbọ́mù, ó bí ọmọ tó lọ́pọlọ ni mo dẹ̀ ń lò ó. Mi sọ pé mo ọpọlọ mi náà pé mo gbọ́ tó rárá, ṣùgbọ́n ìwọ̀nba tó wà mẹ́tí tí nìyẹn mò ń lò ó. Dangote Group, majority gbogbo àwọn tẹ́ ẹ rí wọ̀nyí tó ń pera wọn lólóṣèlú, tó jẹ gómìnà yín rí, tó jẹ president yín rí, tó ṣe mínísítà yín rí, ṣàṣà wọn ni wọn ò kì í kówó yín tí wọn ò kì í kó fún Dangote. Wọn kó lé Dangote lọ́wọ́, ìyẹn náà a máa lò ó, a máa prove fún yín pé I am the richest man in Africa. Owó yín, oògùn ojú gbogbo yín. Because of Dangote, wọ́n monopolize many things in this country. Kí Dangote ṣáà lè máa rí orúkọ yẹn, kó lè máa rí orúkọ yẹn jẹ́, kó lè máa rí opportunity yẹn, wọ́n ní à lágbájá yẹn ó lówó gidi, tó ní eléyìí, tó ní tọ̀hún, tó ní tibí, tó ní tibí. Wọ́n dẹ̀ ń fi opportunity yẹn kó billions of dollars yín, wọ́n kó sábẹ́ Dangote Bá yín kó lọ síbi tó fẹ́ kó lọ. Èyí tá lò á lò, èyí tá bá yín kó lọ á kó lọ. Ẹ̀yin ò dẹ̀ mọ̀ anything. Láyé tẹ́lẹ̀, kò sí tó jẹ́ Dangote cement nígbà táwa wà ní kékeré. Cement táwa mọ̀, àmọ́ WAPCO, àmọ́ Elephant cement, African Portland cement, àtúmọ̀ cement mẹ́ta táwa gbọ́ nípa ẹnìyẹn. Elephant cement ló popular jù. Ilẹ̀ Yorùbá ló ní, ilẹ̀ Yorùbá ló ní Elephant cement. Wọ́n wọ́gilé WAPCO, wọ́n wọ́gilé Elephant cement, Portland, African Portland cement, wọ́n wọ́gilé, all because of Dangote. Bẹ́ẹ̀ bá débi, Dangote cement. Bẹ́ẹ̀ débi, Dangote cement. Bẹ́ẹ̀ débi, Dangote cement. Ṣúgà, ṣe bóríṣiríṣi ṣúgà ló wà tẹ́lẹ̀? Kí ló dé nísìnyí wọn ò bí mẹ́tàlá ẹ̀ kó ló fẹ́ lọ máa ṣe ṣúgà, bó ló tiẹ̀ ti fẹ́ rórí ọ̀fẹ́ yẹn? Even the government will not give you the license. The only person that tolerate tó lè ṣe ní Nàìjíríà is Dangote. Tẹ́lẹ̀ I can mo ṣe ń gbọ́ recently pé wọ́n ṣe wá fáwọn kan ní license pé kán ṣe àti bóyá Honeywell sugar. Àyíyá dẹ̀ ní kò rí kankan ṣe, ó kàn ń track tàbí ọbíọ́ ni, kò rí kankan ṣe. Iyọ̀, everything pátá, wọ́n pa gbogbo ẹ̀ because of Dangote. Kó sáà lè rí orúkọ yẹn lò pé he is the richest man in Africa. Kò possible kó dọ̀la kí Dangote kan dédé kọ 20 billion orúkọ ẹ̀ pé this is the net worth of Dangote. O ò ní lè challenge nǹkan query, o ò ní lè béèrè pé kí ni reason tó fi rí bẹ́ẹ̀, because he's already a billionaire. Ah, ṣebí èèyàn ní billionaire tó di billionaire lọ́sàn-án gangan, from 0 billion to almost 50 something billion, wọn ò lè bí léèrè pé kí ló dé. Ó inherit èyí tó inherit, ó inherit èyí tó jà lọ́dọ̀ ọkọ ẹ̀ tó gbà, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n á kó owó yín ní Nàìjíríà, wọ́n á kó sábẹ́ Dangote. Òun fi ṣọlá, òun fi ṣọrọ̀, òun pọ̀ yín bóun ni the richest man in Africa. Mò ń sọ ń sẹ́yìn, ẹ print ẹ out gbogbo in a sincere way, gbogbo àwọn stakeholders pátá ní Dangote Group, ẹ jẹ́ ká mọ̀ wọ́n, ẹ jẹ́ ká rí wọn. Ìkan nìyẹn o, lára àwọn tó ń lò fún yín tó fi ń kówó yín sálọ. Ṣé ẹ rí kejì nínú wọn tẹ́ ẹ̀ mọ̀ rárá, tẹ́ ẹ̀ tiẹ̀ fura sí rárá, nínú àwọn tí ìjọba ń lò tó fi ń jí yín lówó kó, tó fi jẹ́ pé gbogbo wàrà àtọyin tó ń ṣàn ní Nàìjíríà tí ò fi lè dẹnu yín, tó jẹ́ pé tó bá ti ń ṣàn tán fa bọ́ gbé, wọ́n gbé lọ síbi míì? Lára àwọn tí wọ́n ń lò, òun làwọn tí wọ́n ń ṣe communication tá à ń lò wọ̀nyí, àwọn olórí wọn. Ẹ mọ̀ ní ẹ fúnra ni. Tí wọ́n sọ pé communication ti yẹ kó yé yín, I'm talking of àwọn MTN, àwọn Glo, àwọn 9 Mobile, àwọn Airtel, àwọn tó jó lórí fún wọn. Ó lè bá wa ṣe gbogbo wọn, but kíní kan dá mi lójú pé àti Glo àti MTN, àwọn méjì yẹn wọn ò lè escape. Ẹ wo nǹkan tí wọ́n ń pa lówó lójúmọ́. Wọ́n bá estimate owó tí wọ́n ń fa lórí ẹ̀yin ọmọ Nàìjíríà lójúmọ́, owó tí wọ́n ń fa lórí yín in a day, tí n bá ṣe data 7,000, 6,000, data tá à ń ṣe ní 6,000, ní 5,000 tẹ́lẹ̀, ó ti di 6,000 báyìí. Tí n bá ṣe a month náà pé tó bá lo 2 days àtán. Tí n bá wà lórí online dáadáa, within 2-3 days ó ti tán. They are making billions of naira ni wọ́n make on daily basis. They don't make millions. Kò sínú wọn tó lè sọ pé million làwọn pa lójúmọ́. Billions of naira ni wọ́n pa in daily basis. Tí ara wọn tẹ́ rí yẹn, wọ́n ń lò wọ́n tán fi ń launder owó yín sá lọ, tẹ́yìn ò dẹ̀ mọ̀. Ọ̀nà kẹta ẹ̀, ìkẹta ẹ̀, òun ni through bureau de change. Ṣẹ́rí kíni kan ò yẹ yìí? Kò yẹ kí èèyàn kú sínú àgọ́. You must try to improve yourself. Ṣẹ́rí àwọn tó ń pè ní bureau de change tó bá yín change ewé ṣe gbogbo ẹ̀yìn, Wọ́n ti bà ayé yín jẹ́ tán. And I can assure you yìí pé ẹni tó ń lead wọn, gẹ́gẹ́ bá a ṣe gbà, àmọ́ ò bóyá òótọ́ ni o, ọmọ Fúlàní ni, ọmọ Hausa tàbá Hausa, Fúlàní probably ìjọba Fúlàní. Wọ́n ti bà ti yín jẹ́ tán, ẹ̀ mọ̀. Ẹ wo gbogbo owó tá à ń sọ nípa ẹ̀ yìí, Nàìjíríà nìkan ni o. The painful part of it ni pé Nàìjíríà tún máa sọ fún yín pé owó yóò tó. Ẹ̀yin mùmú kan dẹ̀ dúró, wọ́n wá dé, wọ́n láwọn fẹ́ ṣe campaign, wọ́n láwọn fẹ́ wá ṣe rally fún ẹ̀yin, nítorí wọ́n fẹ́ fún yín ní shirt, nítorí wọ́n fẹ́ fún yín ní shirt kan, wọ́n fẹ́ fún yín ní 2,000, 5,000, ẹ tún tẹ̀lé wọn. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Wọ́n tún wò yín, wọ́n lówó yóò mà tó, a fẹ́ lọ yá owó sí i. Tí ìbá ṣe pé gbogbo wọn ń ṣe ìṣe yí pé Nàìjíríà ń ṣe tèmi nìkan, tó bá lè wó kó wó, kí ló dé tó máa jẹ gbèsè tó tó gbèsè yẹn lórúkọ Nàìjíríà alone? A country that is a combination of different nations, tó possibility wà kó break up anytime. Wọ́n yá owó almost $80 to 90 billion ní Nàìjíríà ti jẹ ní gbèsè. Mo wá ń challenge yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, gbogbo owó tí wọ́n yá òun, níbo ló wà? Ìkí ibo, iṣẹ́ wo ni wọ́n fi ṣe? Ẹ tọ́ka sí fún mi ní Nàìjíríà pé owó tá a yá ní sososo World Bank, tàbí owó tá a yá ní IMF, tàbí owó tá a yá ní bond kìíní kan, níbo ló wà? Mo bí yín, mo challenge yín, ibo ni wọ́n lò sí ní Nàìjíríà? Nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, ó yá lé tó fẹ́ yá níwọ̀nba, kò pọ̀, àpò ara ẹ̀ ló yá sí. Ẹ bá believe pé ó gba owó yẹn kó fi ṣiṣẹ́ fún yín ní Nàìjíríà, ìtanra yín jẹ ni. Kí ló dé tẹ̀ rí? Kí ló dé tí wọ́n ẹ̀? All those things should be shown to the masses, but nítorí pé irọ́ náà pa, wọ́n lè mú bí kankan kan kún lọ́dà fún yín, wọ́n ní kankan ṣe rèé, ẹ̀rí kan máa kọ billions mọ́ billions. Ọbásanjọ́ lọ, Yar'Adua dé, Yar'Adua ò ríran yá owó tẹ́lọ́jọ́ fi dé. Jonathan take over. Mo challenge yín, ẹ̀yin fúnra yín, mo iye tí Jonathan yá, dollars tí Jonathan yá kó tó di pé kúrò lórí oyè. Àwọn Senate ló bu ọwọ́ lù ó yá. Mo béèrè lọ́wọ́ yín, mo challenge yín, níbo ni wọ́n kó owó yẹn sí? Iṣẹ́ wo ni wọ́n fi ṣe? Jonathan lọ, Buhari dé. Gbogbo yín lẹ mọ̀ wípé nearly every week, every month, every three three months, every four four months ni Buhari ń yá owó lọ́wọ́ World Bank, ló yá ní IDF àbí IMF, International Monetary Fund, ló yá ní bond kìíní oríṣiríṣi ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ló yá ní China every month. Gbogbo owó tí Buhari yá, all the dollars, ibo ni wọ́n kó sí? Iṣẹ́ wo ló fi ṣe fẹ́yìn ọmọ Nàìjíríà? Mo challenge yín, níbo ló wà? Ẹ nàka sí àwọn iṣẹ́ tán fowó yẹn ṣe. Kí yẹn lọ, daddy wa tún ti wọlé sí i, òun náà tún ti bẹ̀rẹ̀ sí ní yá tiẹ̀. Ìdí tí gbogbo wọn fi ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ti rí Nàìjíríà pé this Nigeria is not my own alone. Tó bá lè wó kó wó, tó bá lè bàjẹ́ kó bàjẹ́. Ẹni yìí ti bá bẹ̀ ó bàjẹ́, eléyìí náà débẹ̀ ó bàjẹ́, jẹ́kẹ̀mí náà bàjẹ́, so kájọ máa bàjẹ́ lọ. Ìtí gbogbo wọn ń ṣe nìyẹn. Bọ́ndẹ̀ ṣe ń ṣe yẹn, àwa mẹ̀kúnnù nìyá ẹ̀ ń jẹ́. Ni mo ṣe sọ fún yín pé ẹ̀yin ní kẹ́ ẹ dìde, kẹ́ ẹ di àpò. There are many things you can do. Mo tún bọ̀ wá ṣiṣẹ́ lé lórí. Mo ń bọ̀ wá ṣiṣẹ́ lé lórí. Wọ́n á yá owó, wọ́n á yá owó, wọ́n á forúkọ yín sọ pé wọ́n yá. At the end of the day, owó tán yá, àwọn ẹ̀ ní mọ tán fi ṣe, ẹ̀ ní mọ bí tán lò sí. As I was saying, àwọn bureau de change, àwọn gan fúnra wọn, ọ̀nà tí wọ́n ń gbà fi ń pa owó yín ní pánsá lọ kì í ṣe kékeré. Tán bá wá kó gbogbo owó yìí, tán bá kó lọ, wọ́n kó lọ sókè òkun. Mo fẹ́ sọ point kékeré kan, mi ò fi praise Tinubu. Ní gbogbo olóṣèlú ní Nàìjíríà pátá tó jí owó kó ní Nàìjíríà, Tinubu nìkan ni mo gbà fún díẹ̀, torí gbogbo wọn pátá, òun nìkan ló sì ní investment sí Nàìjíríà jù.
Mo gbà fún lọ́nà yẹn níwọ̀nba. Daddy mi yẹn, gbogbo olóṣèlú pátá, ẹ lọ bèrè Benin Republic dẹ́ wò yẹn, resources wọn, almost half of it, Ọbásanjọ́ ló ní. Ọbásanjọ́ ò ṣe anything. Gbogbo owó tó jí kò fi ṣe kankan sí Nàìjíríà. Benin ló lọ invest ẹ̀ sí àti Gabon. Benin Republic and Gabon, ibẹ̀ lọ́básanjọ́ lọ invest àwọn owó ẹ̀ sí, and some other countries of the world. Ṣebí Tinubu sì ṣe àwọn investment sí Nàìjíríà, àwọn èèyàn ṣiṣẹ́ bẹ̀, wọ́n gba salary. Mi ò wá sọ láti praise Tinubu o. Òun ló ní TVC, àwọn èèyàn ń ṣiṣẹ́ bẹ̀, àfojú wa rí pé àwọn èèyàn ń ṣiṣẹ́. Hotel Oriental, àwọn èèyàn wà ń bẹ̀. Reminiscence Hotel, Àdàbà FM, ní gbogbo Yorùbá land ló wà káàkiri, and some other company bẹ́ẹ̀ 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 tó jẹ́ pé Tinubu ló sì ní, tó so ara owó wa tó jí kó ó fi ṣe síbí. Some people are still working there. Tó bá jẹ́ pé Ọbásanjọ́ náà, ilé tó jí kó kó fi ṣiṣẹ́ ń bí, èyí tí Babangida jí kó kó fi dá ilé iṣẹ́ sílẹ̀ ń bí, èyí tí àwọn Yar'Adua àti Jonathan tán jí kó kán fi dá ilé iṣẹ́ síbí, èyí tí Buhari jí kó àtàwọn ikọ̀ ẹ̀ gbogbo kán fi dá ilé iṣẹ́ sílẹ̀, ẹ sọ fún mi bí àwọn èèyàn ṣe fẹ́ sọ pé wọn ò ní ríṣẹ́ ṣe. Ẹ sọ fún mi ọ̀nà tí wọn ò fi ní ríṣẹ́ ṣe. Wọ́n ríṣẹ́, iṣẹ́ á wà. Àmọ́ pé wọ́n jí wa lówó ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n provide iṣẹ́, à ń ríṣẹ́ ṣe, à ń bọ́ àwọn ọmọ wa lábẹ́ wọn. Ṣe understand? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa lòye yìí ò yé. Ìdí tí ìyà yẹn ṣe ń lékenkà sí lójoojúmọ́ nìyẹn. Òun ni ìyà yẹn ṣe ń pọ̀ sí on daily basis. We must try our possible best to let the whole world know that a fẹ́ jáde kúrò nínú Nàìjíríà. Mo ń guarantee yín ni, tẹ́nìkan bá jáde, mo sọ fún yín, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà, tẹ́nìkan jáde fún yín tó sọ pé màá tún Nàìjíríà ṣe, màá sọ nígbà, màá sọ dàwó, ó yẹ kí kò yẹ ká ṣe máa sọ fún yín pé ṣe náà tàn yín jẹ. Kò yẹ ká tiẹ̀ sọ fún yín mọ́. Ta ló fẹ́ tún ṣe? Tí Tinubu bá parí ìjọba ẹ̀ tó lọ, tí Nàìjíríà ò tí ì fọ́kán, tí ò fọ́ yánmọ́yánmọ́, don't be surprised lẹ́ni tó ń bọ̀, òun náà fẹ́ wá jẹ tiẹ̀ ni. Á tún pọ́n ẹnu fún yín, á tún dánnu ha, má ṣe gbá, má ṣàwo, má sọ̀kè dilẹ̀, má sọ lẹ́dọ̀kè, má ṣe gbá o, má ṣe. Á tún dẹnu fún yín. Tó bá débẹ̀, ẹ̀ tún bẹ̀rẹ̀ ẹkún. Rice á tún fò látòrí 100,000, á di 150. Ẹ̀ tún sunkún sunkún náà ni. Ọjọ́ tó ti ń promise yín, má ṣe léyìí, má ṣe tibí, má ṣe tọ̀hún, síbẹ̀síbẹ̀ kò sí kankan tán ṣe. Kò sí kankan ṣe. Ẹ̀yin ni ìyá ẹ̀ ń jẹ, àwa mẹ̀kúnnù wọ̀nyí. Ẹ̀yin ni kẹ́ ẹ jí gírí, kẹ́ ẹ jí gírí. Mo wá ń bọ̀ wá fún yín ní details àwọn ìgbésẹ̀ tí gbogbo wa gbọ́dọ̀ gbé. I'm telling you this. Tẹ́ bá jẹ́ ká jọ tẹ̀lé, kíákíá ló máa yáwọ́. Àwọn Ìgbò gbọ́n, wọ́n ti múra, wọ́n ti plan ara wọn sílẹ̀. Àwọn Àrẹwà gan gbọ́n, wọ́n ti plan ara wọn sílẹ̀. Everything wọn, wọ́n ti set ẹ̀, wọ́n ti lówó, wọ́n ti ní sójà, wọn lọ́lọ́pàá. Ìgbò lówó, wọ́n ní sójà, wọn lọ́lọ́pàá. Èèwọ̀ ni Yorùbá ní? Ìdí tẹ́kùn ṣe máa ń gbọ̀n mí gbogbo ìgbà nìyẹn. Tí bá sọ̀rọ̀ pé ó yẹ kí Yorùbá dá dúró, táwọn kan dẹ̀ dúró, wọ́n dẹ̀ challenge mi pé ẹ̀kọ́ bó ṣe ṣe yín lọ, ẹ̀kọ́ bó ṣe ṣe yín lọ, wọn Nàìjíríà ní Tinubu àṣẹ díẹ̀ àṣẹ. And ibi tó jẹ́ kó máa ń dùn mí ní bẹ́ẹ̀ ni ẹ̀yìn tẹ̀ parí Tinubu àṣẹ díẹ̀, wọ́n ti ṣe ti yín mọ́ṣẹ́ ni. Tinubu ò mọ bàbá ẹ, kò mọ̀ yá ẹ, ìwọ fúnra ẹ tó ń dún hán hán, kò tiẹ̀ gbórúkọ ẹ rí, kò gbọ́ Tinubu ò gbórúkọ ẹ rí. Tinubu ọmọ wa ni, ó ti ṣe léyìí, àṣẹ àṣẹṣẹ tó ṣe, kò mọ̀ ẹ́, ẹ mọ family rẹ, ó dẹ̀ fẹ́ para ẹ fún ìyá dẹ̀ ń jẹ́ ẹ́. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Kò yẹ kó ọmọ ẹlẹ́ran jẹ egun, kò yẹ kó ọmọ aláṣọ wọ àkísà. Ẹ jíjí òdodo. That will be all for today. Mo ti sọ fún yín, mo ní màá wá fún yín láwọn nǹkan tẹ́ ẹ máa ṣe. Kí n tó máa lọ, special announcement. Aṣọ ṣíṣe olóyè ó ti dín ní oṣù kan sí okò oṣù kan mọ́. Gbogbo yín ẹ tètè mọ̀. Òkú ìyá olóyè Sunday Ìgbòho Òòṣà ọmọdé yẹn mọ kò pé oṣù kan mọ́. Aṣọ yẹn ó wà ńlẹ̀.
Ẹ rà á. Àwa tá a wà níbí, a sì nílò ìrànlọ́wọ́ yín o. A sì nílò bundle aṣọ yẹn 10, kò dẹ̀ wá wọ́n. Bundle 10 yẹn, ₦56,000 péré ni. 56,000 péré la nílò. Ẹ ràn wá lọ́wọ́. Ẹ lè rà á, kẹ́ ẹ ní kán send ẹ̀ sí wa, màá lọ gbà ní gáràjì. Bẹ́ẹ̀ dẹ̀ fún wa lówó, à rà á. Ìwọ̀nba tá a ti nílẹ̀, ẹ máa rí aṣojú gbogbo yín. Màá bí n bá ṣe fẹ́ pín, ẹ máa rí i. Ẹ̀yin tẹ̀mí fúnra mi rà sí, àtẹ̀yìn tẹ̀yìn kan rà fún wa pé Ọmọlúkà bá mi pín fáwọn èèyàn, àti ń fún wọn. Adẹ̀bá wa ṣe formally náà, ẹ máa tún fojú yín rí. A nílò sí o, torí òkú yẹn, òkú gbogbo Yorùbá ni o. Gbogbo wa la máa lọ ṣe, à ń ṣí lọ́bẹ̀ ní. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtẹ̀yin olóríire ọmọ Yorùbá pátápátá ni mo tiẹ̀ sọ, ẹ máa múra sílẹ̀ o. L'Ondo State nìkan, mọ́tò 10 lèmi kó lọ. Ẹ pìpì ara yín, máa gbowó mọ́tò, ẹ máa san, torí olóore Yorùbá ní Sunday Ìgbòho. A gbọ́dọ̀ fìfẹ́ hàn sí i, a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ yìí pé a wà lẹ́yìn ẹ̀ digbidigbi. Tó bá fẹ́ bù wá pẹ̀lú mọ́tò, tètè sọ̀rọ̀. Tó bá ní, gbé wá fáwa, ká tún bí àwọn èèyàn kan bá wá repo sí, kí iṣẹ́ máa tẹ̀síwájú. Kò pé oṣù kan mọ́, à ń múra sílẹ̀ ń sìn, a máa jẹ yán bẹ́ẹ̀, à jẹ yán, à jẹ gbogbo ẹ̀. So ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ nífẹ̀ẹ́ olóyè Sunday Ìgbòho, tẹ́ fẹ́ràn Ọmọlúkà, mo ti sọ mọ́tò 10 la máa kó lọ, kò sí ọ̀nà èmi nìyẹn. Aṣọ sì wà ńlẹ̀, tó bá nílò tètè ọ̀dà fún tiẹ̀ ń sẹ́yìn. Rédíò wa ti wà ńlẹ̀, ọ̀bá mi gbé kan wájà rẹ nínú mọ́tò. Rédíò ó ti wà ńlẹ̀ ní rẹpẹtẹ. Ìwọ tó o bá nídìí rédíò wa, 35,000 ní. Message Ọmọlúkà, máa send ẹ̀ sí ẹ, tàbí kí n fún ẹ ní nọ́mbà ẹni tí wàá bá níbi tí o bá wà, anywhere in the whole Yorùbá land. Tó bá nídìí rédíò wa, Yorùbá Nation Radio, ó wà available, ó wà ńlẹ̀. Send your message to 07046092484, 07046092484. That is the number. Lágbára Ọlọ́run, ìwọ tó Ọlọ́run bá fún lórí ọ̀fẹ́, o lè ra ayọ̀ kan, o lè ra méjì, kó ní Ọmọlúkà, ẹ bá wa fún yàn, ẹ bá wa fi tọrẹ. Bàbá wa kan ti ra ayọ̀ kan sí i pé ká bá òun fún èèyàn. Mọ́mi wa kan náà tó ra ayọ̀ kan, ó lọ́mọ àwọn méjì tó ṣe ra rédíò fún mi pé kí n bá wọn fún yàn nìyẹn o. Méjì méjèèjì yẹn tí n bá fẹ́ fún àwọn èèyàn, ó yẹ kẹ́ mọ̀ mí, ọmọ àgbàlá wa, ẹni tí n bá máa fún, màá rí i pé ẹni tó jẹ́ pé ó kù díẹ̀ kò lè rà ni, ó dẹ̀ jágbàlagbà tí ò mọ fóònù ń tẹ̀, àwọn ni màá fún. Àgbàlagbà tí ò ní lè tẹ fóònù, ṣùgbọ́n tó bá yí rédíò yẹn, á máa gbọ́ gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú Yorùbá Nation, àwọn ni màá fún. Tí Ọlọ́run bá bùkún fún ẹ, o lè fún wa ní mọ̀ sí. Ọmọlúkà múra méjì fún ẹ, bá mi pín sí, gbà mẹ́ta, ẹ bá mi pín. Ọlọ́run bless ẹ̀yin kan jù yẹn lọ. Ìta mọ̀ nẹ́. How much is owó mẹ́ta? 105 àbí 110? Ṣé ó wá ju nǹkan tí that is, kò tí ju $100 lọ. Owó mẹ́ta, $100. Kò Ọmọlúkà ó yá gba $100, ẹ bá mi ra mẹ́ta, kò pín fáwọn èèyàn. Àwọn tí bá fún, màá tún ṣe fídíò wá rí, màá tún pè é gan, wọ́n tún dúpẹ́ lọ́wọ́ ẹ, àfi tó bá lò fẹ́. So do it. Let us encourage some of our àwọn bàbá, àwọn màmá wa wọ̀nyí. Ẹ jẹ́ ká encourage wọn, ká múnú wọn dùn. So I am begging. Màmá mi kan ní Ìlọrin, kò lè ṣe kó má pè àpò Ọmọlúkà, Ọmọlúkà, Ọmọlúkà. Ẹ ìgbà tọrọ aṣọ délẹ̀, Ọmọlúkà olóhùn fẹ́ raṣọ, ṣùgbọ́n owó aṣọ yẹn ò pé báyìí. Mo dẹ̀ àgbàlagbà ni, kò lè ṣe kó má wo fídíò mi. Àmọ́ ní màmá ẹ̀ nílò àti sanwó aṣọ. Ẹ daddy náà mo ní ẹ má worry màmá. Mo rọra gbé ìgàn aṣọ yẹn kan ọ̀pá 12, mo gbé ránṣẹ́ sí màmá pé màmá ẹ gbà, ẹ lọ pín ẹ̀yin àtàwọn tẹ bá fẹ́ fún, kẹ́ ẹ lò ó. Bọ́lọ́run ṣe pé kọ́ nìyẹn. Irú màmá yẹn, lágbára Ọlọ́run, ó ṣeé ṣe kí n send rédíò kan, kí n send ẹ̀ sí màmá pé màmá ẹ gbà, ẹ máa fi ṣọ̀run àjìjà. Kò sí tó burú mẹ́. Tọ́lọ́run bá fún ẹ lórí ọ̀fẹ́, $100, 150, 200, kó send ẹ wá, àárà àfa àwọn tá a fẹ́ fún, àwọn tí ò lè tẹ fóònù, ṣùgbọ́n tó bá máa yí rédíò, wọn máa gbọ́ gbogbo ọ̀rọ̀ táwa ń sọ yìí, gbogbo program tí mò ń ṣe yìí, gbogbo ẹ̀ tí bàbá Èkìtì ṣe, táwọn Yorùbá World Media ń ṣe, gbogbo ẹ̀ ló ń gbé jáde nínú Yorùbá Nation Radio. So ẹ tí ò bá rí wa wò, á gbọ́ nínú rédíò òun. Jésù Kristi Olúwa wa, àmì. Ọmọlúkà ni mò ń jẹ́. Nọ́mbà mi ni mo ti paste sí ojú fọ́nrán yẹn. Message mi, má pè direct, kò ní lọ. Message mi ní WhatsApp, message WhatsApp. Tó bá ti message mi pé Ọmọlúkà, mo fẹ́ ra rédíò, tàbí mo fẹ́ raṣọ ẹ o, tàbí mo fẹ́ contribute anyhow, Ọmọlúkà la gbé. Mi ò ní PA, mi lówó tí mo fẹ́ fi gba PA. Jésù Olúwa wa, àmín. Ó yá, kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.
Tìrìnrìn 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 tìrìnrìn